Nation is the answer. Onítìrí mua ó ti gbé dé o. Ìgbésí ayé rọrùn, newness of life fún gbogbo ọmọ Yorùbá. Hey! Ètò rere ó nílé tàlejò, gbogbo ọmọ Yorùbá, òmìnira fún gbogbo wa, fún gbogbo ọmọ Yorùbá. Ó jẹ́ lọ́pọ̀ yanturu, ilé gbígbé, iṣẹ́ rere fọ́mọ Yorùbá, iṣẹ́ àtàtà fọ́mọ Yorùbá nínú àlàáfíà, ìrọ̀rùn tó péye, láìsí wàhálà, láìsí wàhálà. Hey! Màmá Mua ó ti gbé sọ́nà dé o. Ìjọba délé là ń retí, ìjọba délé là ń retí. Irọ́ ni wọ́n pa. Àsìkò ti tó láti bọ́ nínú ìdè. Àsìkò ti tó, àwọn captors ṣègbè. Àsìkò ti tó láti ní òmìnira. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Yorùbá. Ee. Ẹ́ ok, ìwà lo talent tiẹ̀ nílẹ̀ Yorùbá. Hey! It's a place of many talents. Oh! Ṣọlá Àgàgù pẹ̀lú hallelujah. À ń jẹ́ kó yẹ wípé òmìnira Yorùbá ó ti sáté, ó ti dúró, kò lè yí padà. Ọlọ́run ti ṣe iṣẹ́ Olúwa ni, ìrọ̀rùn ló bá dé kẹ̀. Ah. Eh? Eh? Give am belle, give am belle, give am belle, give am belle. Hey, jẹ́ kó gbọ́ ẹ. Hey. Hey. Hey, wa. Eh? Okay. Jẹ́ gbọ́ piano yẹn dáadáa. Oh. Eh? Yeah. Yes. Jẹ́ kí wọ́n gbọ́, jẹ́ kí wọ́n gbọ́. Hey. Nobody. Oh. Yes. Bí ọmọ Yorùbá ń bẹ níbẹ̀. Hey. Oh. Yes. Iṣẹ́ ọpọlọ. Black Lion ń bẹ níbẹ̀. Yeah. Yes. For a certainty, for a certainty. Oh. Oh. Ó ti lọ. Ìrọ̀rùn ló bá dé. Jẹ́ kí n gbọ́ kóńgà dáadáa. Ẹ wo àwọn ọmọ Yorùbá pẹ̀lẹ́bù rẹpẹtẹ. Oh, yes. Oṣòdì làwọn wà yìí o. Eh, eh. Ah. Eh. Gbogbo àwọn aṣíwájú. Eh. Ìrọ̀rùn ní, ìrọ̀rùn ní, ìrọ̀rùn ní ooo.
Ìrọ̀rùn ló bá dé.
Ẹ́.
Ìrọ̀rùn ló bá dé.